Ojú episode 2 rèé. Ẹ má bínú pé a pẹ́ kí a tó dé, ọ̀nà ló pọ̀ o. Bí ìyá Ojú ṣe ń sọ̀rọ̀ lórí fóònù tí ọmọ rẹ̀ gbọ́ wípé bàbá òun ti kú, Ojú sáré padà sí yàrá rẹ̀. Ó mú fọ́tò bàbá rẹ̀, ó wò ó, ó ní rárá, kò lè jẹ́ bẹ́ẹ̀. Ó sáré wá bá ìyá rẹ̀, ó ní, "Màámi, mo gbọ́ tí ẹ sọ lórí fóònù nísìnyí wípé bàbá tèmi Ojú, Ojúọlápé ti kú." Ìyá rẹ̀ ní, "Ẹ́ ń bọ́ ló ti gbọ́? Kí ló sọ?" Ojú ní, "Màámi, ẹ wo ojú mi kí ẹ sọ fún mi wípé ohun tí mo gbọ́ yẹn ò rí bẹ́ẹ̀." Ìyá rẹ̀ ní, "Kò rí bẹ́ẹ̀, kò rẹ̀ sọ̀hún, bá rẹ̀ dà sọ̀hún, kò rí bẹ́ẹ̀." Mo ní kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Báyìí ni ìyá Ojú ṣe bú sẹ́kún, kò lè gbé ìnira àti ìbànújẹ́ yẹn sọ́kàn. Odindi 40 ìṣẹ́jú ni Ojú àti ìyá rẹ̀ fi sun ẹkún, ẹkún tọkàntọkàn. Ọjọ́ yìí ni ọjọ́ àkọ́kọ́ tí àwọn àbúrò Ojú méjèèjì ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé bàbá wọn ti jáde láyé. Nígbà tó tó nǹkan bíi wákàtí kan tí àwọn ọmọ yìí ti ń sun ẹkún bíi pé kí wọ́n ṣàìsàn, ìyá wọn sọ fún wọn wípé, "Ẹ dákun, a rí àwọn ọmọ tí bàbá àti ìyá wọn kú lọ́jọ́ kan láti lè tu àwọn ọmọ rẹ̀ nínú." Ó ní, "Ẹ jẹ́ ká gbà fọlọ́run, ṣe bọ́lọ́run ò pa èmi ń gbìyànjú bí ò tiẹ̀ sówó lọ́wọ́ mi tí ò sì sólùrànlọ́wọ́ kankan, ṣùgbọ́n lágbára Ọlọ́run ẹ̀ ní ráre." Gbólóhùn yìí mú Ojú lọ́kàn. Ó ní, "Ìyá mi, ṣé pé olùrànlọ́wọ́ mi ti kú náà nìyẹn? Ẹni tó sọ wípé bí n bá fẹ́ kàwé dé, òun á rán mi débẹ̀, ṣé pé ó ti kú? Mọ́mí, mọ́mí, ṣé pé dádì ti kú nìyẹn àbí?" Ìyá rẹ̀ tún bú sígbe, ó ní, "Ọkọ mi, bàbá yín lè kú lóòótọ́, ṣùgbọ́n èmi sì ń bẹ láyé. Ó ṣègbìyànjú fún yín, ó ṣègbìyànjú." Gbogbo wọn tún bú sígbe. Nígbà tó tó bíi wákàtí 2, àwọn ní, "Ẹ dákun, jẹ́ ń ṣe oúnjẹ fún yín." Àwọn ọmọ yìí kọ̀, wọ́n lè jẹun. Èyí tó kéré nínú wọn ló gbìyànjú àti jẹ díẹ̀. Ìyá wọn tún tiraka, ó ní, "Ojú, bó tẹ̀lé pé tí yìí kẹ́ ẹ mu." Àwọn ọmọ yìí ò jẹ nǹkan kan. Ìyá wọn pàápàá ò lè sùn nítorí orí ẹkún ni àwọn ọmọ yìí sùn sí bí wọ́n ṣe kéré mọ́. Torútorú lójú fi ń pariwo, "Dádì, dádì, dádì, kò lè jẹ́ bẹ́ẹ̀, dádì." Ó kúrò ní yàrá rẹ̀, ó bọ́ sí yàrá bàbá rẹ̀, ó bọ́ sí pálọ̀ tílẹ̀ ọjọ́ náà fi mọ́. Eléyìí ló mú kí ìyá Ojú pe àbúrò bàbá wọn tí ń ṣe ìyá Ọmọlọ́lá. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà fún bí ọmọ náà ṣe gbọ́. Ìyá Ọmọlọ́lá sọ fún ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ wípé, "Ah, a ní láti mú ọmọ yìí lọ sí ilé ìwòsàn." Wọ́n gbìyànjú, wọ́n mú Ojú lọ sílé ìwòsàn nítorí bó ṣe ń ṣe kò jọ wípé ó mọ ohun tí ń ṣe mọ́, bẹ́ẹ̀ lára rẹ̀ ń gbóná. Àwọn dókítà ní láti tọ́jú rẹ̀. Ó jọ wípé ibà ti ń bẹ lára rẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n wàhálà ẹ̀mí tó bá a lẹ́nu bíi wákàtí mélòó ló ti ibà náà síta. Ọjọ́ 3 gbáko ni wọ́n fi tọ́jú Ojú nílé ìwòsàn. Àwọn àbúrò rẹ̀ tiẹ̀ ṣì ń gbìyànjú, wọn ń ka kúrò lára. Gbogbo àsìkò tí bàbá wọn kú yìí, ìyá wọn ò jẹ́ kí wọ́n lọ sílé ẹ̀kọ́. Ó sọ fún wọn wípé òun ò fẹ́ kí wọ́n lọ nítorí bí ìlú ṣe rí, òun ò fẹ́ kí wọ́n jí wọn gbé. Eléyìí ló jẹ́ kí àwọn ọmọ yìí farabalẹ̀ sílé. Nígbà tójú ti wá mọ̀, ìyá rẹ̀ kó àwọn méjì tí kù, ó kó wọn lé ilé ẹ̀kọ́ kó ba lè máa dúró ti Ojú nílé ìwòsàn. Tó bá ti di aago 3, yóò lọ kó wọn. Nígbà tó dijọ́ kẹta tí wọ́n yọ̀ǹda Ojú, dókítà sọ fún wọn wípé gbogbo ohun tó bá máa mú rántí bàbá rẹ̀ lọ́wọ́ yìí, kí wọ́n rí i pé wọ́n kó o kúrò nílé kọ́mọ náà tó padà sílé. Báyìí gẹ́lẹ́ nìyá rẹ̀ ṣe ṣe. Nígbà tí wọ́n délé, ìyá rẹ̀ sọ fún wípé nísìnyí, ńbo lóun kó lọ ná, ó tiẹ̀ fi múrò náà kúrò lọ́kàn, àbí kí ló fẹ́ kí òun ṣe fún un? Ojú ní òun ò fẹ́ nǹkan kan lọ́wọ́ báyìí, ohun tóun ṣàfẹ́ ni pé kóun rí bàbá òun. Ah, ìyá rẹ̀ ní, "Dákun ọkọ mi, ṣé ìṣípò fẹ́ kí n kú? A fẹ́ kó o gbọ́ sọ̀rọ̀ yìí náà o, ṣùgbọ́n Ọlọ́run ti kádàrá pé bó ṣe gbọ́ nù tó o ti wá gbọ́ báyìí. Mo sì mọ̀ pé onílàákàyè ọmọ tó gbọ́n ni ó wá. Dákun, kó ṣàánú mi, má jẹun kú, kò ní dá káwa méjì wá kú, Ọlọ́run ní jẹ́ ráre." Ojú wojú ìyá rẹ̀ ń gbọ́ gbọ́ lóhùn pé má jẹ́ kí n kú. Ó ní, "Ìyá mi, ẹ má kú, ṣùgbọ́n mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Ṣé mo sì máa lè lọ sílé ẹ̀kọ́?" Ìyá rẹ̀ ní, "Àà, wá lọ, lágbára Ọlọ́run, Ọlọ́run á rán láàánú sí wa, ẹni tí yóò ràn wá lọ́wọ́, tí yóò ràn ọ́ lọ́wọ́, tí yóò fi ka ìwé òun débi tó wọ̀n kó kà dé. Lágbára Ọlọ́run, aláàánú wọn ni wọ́n wá." Eléyìí fún un ní ìrètí. Àwọn dókítà náà bá sọ àwọn ọ̀rọ̀ ìrètí. Ìkan nínú àwọn dókítà sọ fún mi pé gbogbo ìgbà tó bá nílò láti bá àwọn sọ̀rọ̀, nọ́mbà òun wà lọ́wọ́ ìyá rẹ̀. Eléyìí ló mú kí ìyá Ojú sọ fún Ojú wípé, ṣé bí o mọ̀ pé dókítà sọ wípé ká máa pe àwọn ẹ̀hìn, má ṣe yọnu, wàá kàwé. Ojú bẹ̀rẹ̀ sí ní kó ọ̀rọ̀ náà mọ́ra. Ó padà sí ilé ẹ̀kọ́. Ọjọ́ tí Ojú dé ilé ẹ̀kọ́, Ṣe bí ìyá Ọmọlọ́lá tí ń ṣe àbúrò bàbá rẹ̀ ti lọ sílé ẹ̀kọ́ wọn wípé Ojú ń bọ̀ nílé ẹ̀kọ́ lọ́la, ẹ dákun, ẹ mọ́ kí. Ẹ sọ fún àwọn kíláàsì rẹ̀ kó má sọ̀rọ̀ nípa bàbá rẹ̀ rárá, kí wọ́n kàn ṣe ìwà tó jẹ́ wípé ọmọ tí ò wálé ẹ̀kọ́ fọ́sẹ̀ 3 ó dẹ̀ ti wá nù. Nígbà tí Ojú délé ẹ̀kọ́, kò sẹ́nì kankan tó tiẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀. Eléyìí wá jẹ́ kójú máa rò nínú ọkàn rẹ̀ bí ṣe ń wọ ọgbà ilé ẹ̀kọ́, ẹnì kankan ò tiẹ̀ bá mi sọ̀rọ̀ bàbá mi. Nígbà tó dé kíláàsì, kíláàsì tíṣà ẹ̀ bá sọ fún wípé, "Ojú, káàbọ̀, ìfagagbága kan fẹ́ wáyé láàárín àwọn ilé ẹ̀kọ́ tí ń bẹ lágbègbè yìí. Orúkọ rẹ̀ sì pẹ̀lú orúkọ àwọn ọmọ tí yóò lọ ṣojú ilé ẹ̀kọ́ yìí." Ojú ní tọ̀, Ọlọ́run á fún wa ṣe. Nígbà tó di ọ̀sán tí Ojú àti àwọn àbúrò rẹ̀ ti lọ sílé ní olùkọ́ kíláàsì rẹ̀ bá pè wípé, "Ojú, wá." Ojú yí padà pẹ̀lú àwọn àbúrò rẹ̀, ó kọrí lé ibi tí olùkọ́ tí ń ṣe class teacher rẹ̀ wà. Ó kí olùkọ́ yìí, béèrè lọ́wọ́ rẹ̀ wípé, "Kí ló dé tí inú rẹ̀ ò dùn ní àárọ̀ nígbà tí mo sọ fún ọ wípé ìfagagbága fẹ́ wáyé láàárín àwọn ọmọ tí ń bẹ ní ilé ẹ̀kọ́ tó wà ní agbègbè yìí?" Ojú dáhùn wípé, "Ah, olùkọ́, ẹ má bínú, ọkàn mi ò lọ ọbẹ̀ ni." Olùkọ́ Ojú sọ wípé, "Wò ó, ìfagagbága tó fẹ́ wáyé yìí, àǹfààní ni fún ìwọ àti Tọ́lání. Ẹ̀yin méjèèjì náà lẹ jẹ́ akẹ́kọ̀ọ́ tó fakọyọ nínú iṣẹ́ sáyẹ́ǹsì, ìṣirò àti ti òyìnbó. Ẹ̀yin méjèèjì yìí náà lẹ́ ò lọ kópa nínú ìfagagbága tí yóò wáyé láàárín ìjọba ìbílẹ̀ tí a wà yìí. Gbogbo àwọn ilé ẹ̀kọ́ girama tí wọ́n bẹ̀ ń bẹ̀ pátá náà ni wọ́n kópa. Àwọn iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí náà dẹ̀ rèé ní ìfagagbága yìí ti fẹ́ wáyé. Ẹnikẹ́ni tó bá jáwé olúborí nínú ẹ̀yin méjèèjì yóò lọ fi igagbága pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ kan tí wọ́n máa wá láti ìpínlẹ̀ míì. Lẹ́yìn tí ẹni bá tún pàdé àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n máa wá láti ìpínlẹ̀ míì tó bá tún pegedé, àǹfààní wà fúnrú ẹni bẹ́ẹ̀ o láti gba ẹ̀kọ́ ọ̀fẹ́ lọ́wọ́ àwọn tó ṣètò ìfagagbága yìí." Ẹ́, Ojú ní, "Olùkọ́, ẹ̀kọ́ ọ̀fẹ́? Ṣé ẹ̀kọ́ ọ̀fẹ́ ti ilé ẹ̀kọ́ tá a wà yìí ni àbí títí tá a ó fi dé ilé ẹ̀kọ́ gíga yunifásitì?" Olùkọ́ ní, "Ńbo, títí tí wàá fi dé ilé ẹ̀kọ́ gíga fásitì, àti pé pàápàá àǹfààní tó wà fún ẹnikẹ́ni tó bá pegedé láti lọ sí ìlú ọba láti lọ kàwé sí i." Ojú ní, "Ah, olùkọ́, ẹ ṣe ẹ sọdélẹ̀ fún mi láàárọ̀, Ọlọ́run á fún wa ṣe," ní gbólóhùn tí Ojú ti fi parí ọ̀rọ̀ rẹ̀. Olùkọ́ rẹ̀ ní, "Ó dà, kò burú. Wo, tó bá ti di ní ọ̀la, àwọn nǹkan tí ìwọ àti Tọ́lání máa kà, máa kọ́ yín. Olùkọ́ tí ń ṣe ìkejì mi náà ti mójútó ti ẹ̀kọ́ sáyẹ́ǹsì náà bákan náà yóò kọ́ yín." Ojú ní, "Ẹ ṣeun, olùkọ́." Tayọ̀tayọ̀ ní Ojú àti àwọn àbúrò rẹ̀ fi darí sílé. Bí Ojú ṣe délé, ìyá rẹ̀ rí i wípé, "Ah, ayọ̀ tí ń bẹ lára ọmọ mi yìí, ó pẹ́ tírú ayọ̀ báyìí wà lára rẹ̀ àti lójú rẹ̀ o. Ìgbà tí bàbá rẹ̀ ń bẹ láyé lòun máa ń rírú ayọ̀ bẹ́ẹ̀ lójú ọmọ rẹ̀." Ó kí wọn káàbọ̀, ó ní Ojú, ó kí àwọn àbúrò rẹ̀ bákan náà, ó ní ṣé kò sí. Ojú fò mọ́ ìyá rẹ̀, ó ní, "Màámi, ìròyìn ayọ̀ ni mo mú dé." Ìyá rẹ̀ ní, "Ẹ́ẹ́, lónìí kan náà tó o darí padà sílé ẹ̀kọ́?" Ó mú àwọn ọmọ rẹ̀ wọlé, ó ní kí wọ́n lọ wẹ̀. Bí wọ́n ṣe wẹ̀ tán tí wọ́n jókòó, ní kí wọ́n jẹun. Ara Ojú ò balẹ̀, ó ní, "Ìyá mi, mi tí ì lè jẹun." Ìyá rẹ̀ ní, "Ò bá tiẹ̀ jẹun náà." Báyìí ni Ojú ṣe mẹ́nu bọ̀rọ̀, ó ṣàlàyé gbogbo ohun tí olùkọ́ rẹ̀ sọ pátá fún ìyá rẹ̀. Ìyá rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyá rẹ̀ náà bẹ̀ Ọlọ́run wípé, "Ìwọ Ọlọ́run, jàre o, ran ọmọ yìí lọ́wọ́ kó lè pegedé nínú ìdánwò tí wọ́n fẹ́ ṣe ní ìpele ìpele yìí o, kí àti lọ ilé ẹ̀kọ́ rẹ̀ kó má bàa di ohun tí àwọn ò ní lè ṣe." Ní ọjọ́ tí à ń sọ yìí ní Ojú ti bẹ̀rẹ̀ sí ní ka ìwé rẹ̀. Bó ṣe ń kà á lọ́tùn náà ní ń kà á lósì. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì ní ilé ẹ̀kọ́, àwọn tíṣà wọn tí wọ́n ní láti ṣe ìpalẹ̀mọ́ fún wọn láti lè lọ kọjú sí àwọn akẹ́kọ̀ọ́ míì ní agbègbè fún ìfagagbága tí yóò wáyé yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbara wọn dì. Wọ́n ń kọ́ wọn ní oríṣiríṣi àwọn ìbéèrè tí wọ́n ti ṣe kọjá lóríṣiríṣi ìdánwò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn bí wọ́n ṣe máa ṣe é. Wọ́n tún sọ fún wọn káwọn náà lọ ṣe ìgbáradì láyé ara wọn. Ṣebí Tọ́lání tí à ń sọ yìí, ó jẹ́ ọmọ igbákejì olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ tí Ojú wà. Olùkọ́ àgbà yìí ti lé ní ọmọ 60 ọdún. Ó pẹ́ díẹ̀ kí ìyá yìí tó rí ọmọ bí. Nígbà tí ìyá yìí ṣe ìgbìyànjú títí títí tí kò rí ọmọ bí, ní ẹnìkan bá gbé oyún tí ìyá yìí fi bí Tọ́lání. Tọ́lání jẹ́ ọmọ kan tó mọ̀wé dáadáa. Ìyá yìí sì máa ń ná gbogbo owó tó bá ní, gbogbo nǹkan pátá, láti rí i wípé ohun tí yóò ran ẹ̀kọ́ ọmọ yìí lọ́wọ́ ló máa ń fi àkókò rẹ̀ àti owó rẹ̀ ṣe. Báyìí ni ìpalẹ̀mọ́ ṣe ń lọ lọ́tùn lósì. Ó kù ọjọ́ 2 kí ìfagagbága alákọ̀ọ́kọ́ yìí kọ́kọ́ wáyé ní igbákejì olùkọ́ àgbà pé Tọ́lání àti Ojú. Ó bá àwọn méjèèjì sọ̀rọ̀, ó ní, "Ẹ gbìyànjú kí ẹ gbé ògo ilé ẹ̀kọ́ yìí ga àti ògo ilé yín." Àwọn méjèèjì ní àwọn á gbìyànjú. Bí Nígbà tó di ọjọ́ tí ìfagagbága ìfẹ́ wáyé, wọ́n tún ṣe ìdánwò fún àwọn méjèèjì ní àárọ̀ kùtù kó tó di wípé wọ́n gbé wọn sínú ọkọ̀. Ọkọ̀ igbákejì olùkọ́ àgbà yìí ni wọ́n gbé lọ sí ibi tí wọ́n ti fẹ́ jókòó ṣe ìdánwò náà. Lẹ́yìn tí gbogbo wọn ṣe ìdánwò, àwọn ọmọ tí wọ́n wá ṣe ìdánwò ní ọjọ́ tí à ń sọ yìí, wọ́n lé nígba láti ilé ẹ̀kọ́ lóríṣiríṣi tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ ibi tí agbègbè yìí wà. Ọ̀sẹ̀ 2 lẹ́yìn tí wọ́n ṣe ìdánwò yìí ní èsì ìdánwò jáde, ṣùgbọ́n ìyàlẹ́nu ló wá jẹ́ nígbà tí èsì ìdánwò jáde tí wọ́n ti rí i lórí WhatsApp group tí àwọn olùkọ́ tí wọ́n ń ṣe aṣojú ètò yìí tí wọ́n wà. Wọ́n wá lọ bá igbákejì olùkọ́ àgbà wípé, "Ah, màmá, wọ́n ní wọ́n ti gbé èsì ìdánwò tí àwọn ọmọ yìí lọ ṣe ní ìjọba ìbílẹ̀, wọ́n ní wọ́n ti gbé e jáde." Màmá náà ní, "Mò ń ṣe nǹkan lọ́wọ́, kó padà wá." Bí olùkọ́ yìí ti ń ṣe olùkọ́ kíláàsì Tọ́lání ṣe yí padà náà ni màmá bẹ̀rẹ̀ sí ní rò wípé, "Ah ah, àbálà tí mo lá ló fẹ́ ṣe ìkẹ́. Wọ́n máa ti sọ fún mi wípé ọmọ yìí máa débi gíga, pé ṣùgbọ́n máa ní alátakò kan, ó máa ní alátakò kan. Ah, ṣé kìí ṣe ọmọ ojú yìí ní alátakò ọmọ mi báyìí? Kí ni màá ṣe o?" Oríṣiríṣi èrò báyìí ní ń lọ nínú ọkàn igbákejì olùkọ́ àgbà tí ń ṣe Mrs Ugo, tí ń ṣe Mrs Ìgbádé. Nígbà tó di àsìkò tí àwọn ọmọ yìí parí ẹ̀kọ́ ti ọjọ́ tí à ń sọ yìí, olùkọ́ tí ń ṣe class teacher Tọ́lání àti class teacher Ojú wa bá màmá wípé, "Màmá, ẹ dákun, èsì ìdánwò yìí náà la ní ká béèrè, torí wọ́n ti ní nínú àwọn méjì méjì tí ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan mú sílẹ̀, àwọn kọ̀ọ̀kan tí wọ́n bá pegedé, wọ́n á tún lọ pàdé pẹ̀lú àwọn ọmọ kankan tó kù, ilé tó jẹ́ wípé àwọn 200 ni wọ́n ṣe ìdánwò tí wọ́n ṣe kọjá, àwọn 100 ni ó tún wá ṣe é. Lẹ́yìn náà, àwọn 100 yìí, wọ́n á tún jánu wọn náà títí títí tí yóò fi kù àwọn 10 tí yóò lọ kojú àwọn akẹ́kọ̀ọ́ tí yóò wá láti ìpínlẹ̀ míì." Màmá ní, "Wo, mo tiẹ̀ ti pẹ́, mo ní láti tètè máa lọ." Báyìí ló ṣe gbé ọmọ rẹ̀ Tọ́lání sínú ọkọ̀ tí màmá náà sì lọ. Àwọn ìṣesí yìí ò jọ, àwọn ìṣesí yìí ò yé class teacher Ojú. Bẹ́ẹ̀ náà lójú ń béèrè lọ́wọ́ class teacher wípé, "Olùkọ́, báwo ni èsì ìdánwò tá lọ ṣe?" Kódà Tọ́lání pàápàá tí ń ṣe ọmọ màmá Mrs Ìgbàdé ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé, "Olùkọ́, báwo ni èsì ìdánwò wa?" Ọmọ náà sì mọ̀wé lóòótọ́ gẹ́gẹ́ bí Ojú náà ṣe mọ̀wé. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n fi èsì ìdánwò náà hàn class teacher Tọ́lání tí ń ṣe class teacher Ojú? Ẹ jẹ́ kí a pàdé ní apá kẹta. Ẹ dákun, ẹ̀yin olólùfẹ́ wa, tí ẹ bá fẹ́ kí a máa mú ìtàn yìí wá ní back to back bí a ṣe ṣe series tó kọjá, ẹ bá wa máa comment o. Comment ń ṣe pàtàkì sí wa. Kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Ẹ ṣé, a nífẹ̀ẹ́ yín.